Marry me.
Yes. Baby, this is so beautiful.
Will you marry me?
Ah, but kí ló tó fi pa àwọn bloggers now? Mi ò rí blogger kankan bí by now.
Yeah, it's true.
Kò tiẹ̀ sí media tó máa cover irú nǹkan báyìí. This is beautiful. You did all this yourself.
Ah, fine. Mo kàn fẹ́ kó jẹ́ èmi àti ẹnìkan. Because it's surprise.
Even at that now, ṣùgbọ́n mo we live in a content world now. Content era la wà. Ó yẹ káwọn bloggers gbé now.
You are right, you are
It should be medias everywhere. Káwọn blog ti wà ní left, right, center, upstairs, taking different shots.
My
Now all the available bloggers. Gbogbo blogger tó bá lè pè, kò bá jẹ́ méjì, kò bá jẹ́ mẹ́ta, pé gbogbo wọn.
Okay.
Ó yẹ ká pè jù bẹ́ẹ̀ lọ. But impromptu ló wà báyìí sí.
Okay.
Àti wà ní impromptu, so call them tó má dàbí surprise. Tó ti yẹ. Tèmi máa gbé báàgì mi báyìí sí.
I will do that.
Mo máa bọ́tà. Ṣó ti yẹ? So ó kàn wá dàbí pé ìwọ àti ẹlẹ́jọ́ plan ẹ̀.
Tẹ́ bá wọlé, máa kọ́ ṣe wow.
Ọmọṣẹ́. So I'm so surprised.
Surprise. Wow.
Ṣó ti yẹ? Ó ti máa too very real. Baby, ṣó ti yẹ?
Ẹ bá kọ̀ wọlé, máa kọ́ pariwo surprise. Wow. Okay.
Ti gbọ́n jù.
I'm with you.
Oyo, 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 Wọ́n ní láti pọ̀ wọ́n tó bá lè reach mi, tó bá jẹ́ méjì, kó jẹ́ mẹ́ta, kó jẹ́ mẹ́rin, kó jẹ́ just reach anybody.
Oh, yeah. I will.
I need bloggers here now.
I will do just that. Ìyẹn gangan ni I will let me get ẹ̀ kọ́kọ́ pé.